Ìjáfùrú ọba, eégún méje ìpọ̀nrí tí kùn yúnmuyúnmu lẹ́yìn Ọlọ́fin. Àwọn mìíràn ń pè wọ́n ní etí Ọlọ́fin tàbí ọdẹ ọ̀daràn. Ìtàn gbé e pé Adéọlá Iyeníjù ló dá wọn sílẹ̀ kó tó wọgbó lọ. Iṣẹ́ wọn ni láti gbógun ti ìwà ọ̀daràn yòówù tó bá lè ṣàkóbá fáwọn ará Ìpọ̀nrí Àṣẹ. Bí ọ̀daràn kan bá wà nípọ̀nrí Àṣẹ táwọn èèyàn sì ń gbọ́ orúkọ rẹ̀, kì í ṣe pé ipá àwọn Ìjáfùrú ọba ò ká o, wọn ò kàn tí ì sọ̀rọ̀ kan nínú ẹgbẹ́ wọn ni. Ẹnìkan ò lè sọ pé òun rí wọn rí àfi Ọlọ́fin Ìpọ̀nrí. Kódà ilé fojú di wọn bí ọmọdé, bẹ́ẹ̀ wọn kì í ṣe ọmọdé rárá. Àjẹ́ tí pa ọmọ jẹ tẹ́ ẹ̀ ní rẹ́jẹ̀ lẹ́nu ẹ̀ láéláé ni wọ́n. Àwọn wọ̀nyí kì í sì ju méje lọ. Ọ̀kẹ́mọkéréwú, tẹnubẹ̀jẹ̀, ọ̀gbálẹ̀gbáràwé, gbadéjẹ, ṣàǹbẹ̀sùn, ọ̀sọ́ pàkàgbọ́mọmì. Olórí gbogbo wọn ni Ayítalẹ̀, Ọ̀jáfùrù jámọ́ lẹ́yìn ìyá ẹ̀, etí ọba nílé, etí ọba lóko.